Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹdun tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dá bí ẹdun tá ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n ń bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Ẹ wò ó, bí irọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan òtítọ́ á dé bá. Ẹ bá mi pé Olóyè Sunday Ìgbòho, ẹ bá mi pé gbogbo àwọn ọmọ káàárọ̀ òjíire, àwọn ọmọ kóòtù òjíire, ẹ bá mi pè wọ́n sítòsí wípé àṣírí wọn ti tú. Ẹyọ kọ̀ọ̀kan ni wọ́n ń fi ẹnu ara wọn tú àṣírí wọn síta. Ẹ wò ó, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, òtítọ́ tá a bá gbé dání, ẹ jẹ́ ká gbé dání dáadáa o, torí ẹ̀yin olótìtọ́ ni Ọlọ́run Elédùà máa ń wà. Ìròyìn jẹyọ láàrin ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí wípé ẹni tó jẹ́ olórí orílẹ̀-èdè Nàìjíríà nígbà kan rí, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà nígbà kan rí, ó jáde kúrò láyé. Olóyè Sunday Ìgbòho jáde, ó ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwọn èèyàn sọ wípé ó ń fi Muhammadu Buhari, ó fi ń ṣe yẹ̀yẹ́. Mo tẹ̀fẹ́ bí léèrè kan, wọ́n ní a ti dáríjì Muhammadu Buhari. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ̀ ṣé o, bó sì jẹ́ bẹ́ẹ̀, kọjọ máa ṣe kíni, kọjọ máa yanjú ẹ̀. Ọmọ ẹ̀ ló sọ pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ àwọn ọmọ Yorùbá, wọ́n ti dáríjì bàbá àwọn. Ohun tó gbé mi dé orí ètò lónìí kì í ṣe ohun tí ó gùn rárá. Ẹ bá mi sọ fún àwọn èèyàn tí ó jẹ́ wípé wọ́n máa rí òtítọ́ lẹ̀, wọ́n sì máa sọ nǹkan mìíràn. Mo gbọ́ wípé wọ́n ní òjíṣẹ́ Ọlọ́run gbajúgbajà Túndé Bákàrè sọ ọ́ di mímọ̀ wípé Muhammadu Buhari kò mọ̀ sí ìkọlù tí wọ́n ṣe sí Olóyè Sunday Igboho ní ọdún náà lọ́hùn-ún. Wọ́n ní kò mọ̀ kankan o. Eégún àtiró wọlé, èèyàn àtiró jáde. Ta ló mọ̀ wípé eégún àtiró tó wọlé ní èèyàn àtiró tó jáde? Ètò tòní, bóyá òun la fẹ́ fi káàdì ẹ̀ nílẹ̀ gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Muhammadu Buhari, torí tó bá máa fi di ọ̀la ti wọnú ọ̀sẹ̀ tuntun, torí ọ̀sẹ̀ tuntun ti bẹ̀rẹ̀ láti òní. Ṣùgbọ́n a gbọ́dọ̀ yànnàná gbogbo ẹ̀ka kọ̀sọ́ ń gbé eléyìí, conclusion ni. Àṣírí wọn tú, ìdí tí wọ́n fi ó ti pẹ́ táwọn ọmọ Yorùbá ti ní ọ̀tá o, ó ti pẹ́ gan táwọn ò mọ̀, tó jẹ́ wípé ara wa ni wọ́n ti ń rán sí wa. Àwọn Fúlàní yìí ti wà lẹ́yìn Yorùbá ọjọ́ ti pẹ́ pẹ́sẹ́ ẹ̀yìn kẹ̀ ẹ̀ ní àní jẹ́ kẹ́ rí mú mi. Máa fi àwọn ọ̀rọ̀ kan máa fi hàn yín lónìí tó jẹ́ wípé ọ̀rọ̀ ńlá ni. Kò sẹ́ni tí ò tí kò sẹ́ni tó máa ti gbọ́ ọ̀rọ̀ yìí tẹ́lẹ̀. Lẹ́yìn gbogbo ikú Buhari ni gbogbo nǹkan wọ̀nyí wá ń ṣẹlẹ̀. Ikú Buhari lágbára púpọ̀ o. Ẹ jẹ́ n kọ́kọ́ fi write up yẹn kí n fi wọlé, kí n sọ di mímọ̀. Gbàgàdà gbàgàdà báyìí ni wọ́n kọ́ tí ìròyìn gbé káàkiri, àwa gan gbé. Ṣùgbọ́n mo rí wípé eléyìí kò gbọ́dọ̀ kọjá bẹ́ẹ̀ ká má fi tó ẹ̀yin ọmọ Yorùbá létí. Gbogbo àwọn èèyàn tí wọ́n sì ń sọ wípé wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún ó ti pẹ́ ó tí gbogbo wa ti ní ọ̀tá nílẹ̀ káàárọ̀ òjíire, tí wọ́n ti ń wá gbogbo ọ̀nà láti ṣe bẹ́ẹ̀, láti ṣe ìpalẹ̀mọ́ wa lórí ọ̀rọ̀ Fúlàní kò ṣe Fúlàní. Ẹ jẹ́ n fi eléyìí bẹ̀rẹ̀. We brought Buhari into politics to stop OPC dismantling Fulani in Ilorin, Buba Galadima. Ṣe rí bẹ́ẹ̀ yẹn? Àṣírí yẹn ti ń ṣe kí ni, ó ti ń túyọ lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ jẹ́ ń kà á fún yín. A chieftain of the New Nigerian People's Party, NPP, Buba Galadima, has explained how some northern group recruited late President Muhammadu Buhari into politics. Ọ̀rọ̀ kí sínú nǹkan yìí o. Ó fẹ́ ọ̀rọ̀ tí mo fẹ́ tẹnubọ̀ yìí, ó fẹ́ tú àṣírí ńlá kan táwa gan ò mọ̀ wípé.
Ó ní ìdí pàtàkì kan tí wọ́n fi lọ fa Muhammadu Buhari wá sínú ètò. Wọn ní tẹ́lẹ̀ òun gan ò fẹ́ wá sínú inú ètò òṣèlú torí pé kò gba ti àwọn olóṣèlú púpọ̀. Wọ́n ní torí ọ̀nà àti gbégi dínà àwọn ọmọ Yorùbá, ẹgbẹ́ OPC nígbà náà, wípé wọn ò gbọ́dọ̀ máa finá mọ́ àwọn Fúlàní. Wọ́n sì mọ̀ wípé táwọn bá gbé ẹni yìí wọlé, á lè fún àwọn láǹfààní láti gbé igi dínà àwọn arábí yìí. Ẹ jẹ́ máa bá bọ̀. The NNPP chieftain disclosed this on Tuesday while fielding questions on Arise TV television's morning show program. Galadima specifically stated that the late Buhari was brought into politics because the Oduduwa People's Congress, OPC, between 1999 and 2000 invaded Ilorin with the sole aim of uprooting what is called Fulani structures. Wọ́n ní wọ́n lọ fà á wá, wọ́n ní wọ́n lọ wọ́ wá wípé máa bọ̀ o, ìwọ la rí gẹ́gẹ́ bí mẹ̀sáyà tó lè bá wa dẹ́kun àwọn ará bí yìí àti ìwà ọwọ́ wọn láti máa finá mọ́ àwọn Fúlàní. A jẹ́ wípé ó ti pẹ́ táwọn Fúlàní náà ti ń ṣe àwọn nǹkan tó kù díẹ̀ káàtó fún, ló jẹ́ kí àwọn Yorùbá náà dìde nígbà náà ní ìlú sí ìlú Ìlọrin. Àṣírí yẹn ló ń tú lẹ́yọ kọ̀ọ̀kan yóò tí mo sì fẹ́ jẹ́ kí ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire kí ẹ má bá mi fi ọkàn bá mi lọ bá mi lọ. The NNPP chieftain said his northern group felt that was too much. Bí àwọn OPC ṣe ń ṣe ń gbà yẹn, wọ́n ló ti pọ̀ jù. Ṣáwọn nìkan ni? Ṣáwọn nìkan ló wà nílẹ̀ bọ́ ṣe ń ṣe bí wọ́n ṣe ń ṣe fọlọ́yè Sunday Ìgbòho ńgbà náà? Ṣóun nìkan ni? Ṣóun ló wà níbẹ̀ ní ìgbà kan àwo kan ni wọ́n fi lọ gbé? Ṣé rí pé èròǹgbà yẹn ti wà nínú ààrẹ àná tipẹ́tipẹ́ láti má fún àwọn Yorùbá láǹfààní? Ìgbà tó tún wá gbọ́ pé olóyè Sunday Ìgbòho tún ṣe bẹ́ẹ̀, ó halẹ̀ mọ́ àwọn Fúlàní, ohun tí a ṣe kù lọ́jọ́ sí ní ìlú Ìlọrin ó sì wà ńlẹ̀, lọ́ba tún fi gbé ìgbésẹ̀ yẹn lọ sọ́dọ̀ ẹni tí ń ṣe olóyè Sunday Ìgbòho. Ẹ jẹ́ kí n máa sọ lọ. Adding that former President Olusegun Obasanjo and then Lagos State Governor Bola Tinubu was doing nothing. Wọ́n rí i pé àwọn akọ̀gbé wọn síbẹ̀, wọn rí nǹkan kan ṣe. Ọbásanjọ́ ò sọ kankan, ó ń wò. Wọ́n ní Tinubu náà tó di ààrẹ lásìkò yìí, wọ́n ní òun náà ń wò, kò ṣe kankan lórí ìgbésẹ̀ àwọn Fúlàní yìí. Ló jẹ́ kí àwọn ará bíi àwọn apá àríwá yìí, àwọn tí àwọn Fúlàní yìí wá gbé ìgbésẹ̀ yẹn láti lọ ṣe kíni, láti máa rí wípé èròǹgbà ẹ̀yin OPC yìí, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire yìí, láti dabarú àwọn nǹkan kan ní ìlú Ìlọrin kò ní wá sí ìmúṣẹ. General Buhari came into politics. It was not his province. He never liked politicians because he believed we are fake and that we do not mean what we say. Ẹ̀yin náà mọ̀ bẹ́ẹ̀. But there was an incident that made some of us recruit him, convince him, and use other people to convince him to join politics, even though we had our own agenda. Hey! Gbogbo èròǹgbà èèyàn búburú lórí wa kò ní wá sí ìmúṣẹ. Wọ́n ní wọ́n fi Buhari ò fẹ́ wá sínú politics. Ó ní fake ní gbogbo wọn. Gbogbo nǹkan tí wọ́n bá ń sọ kọ́ ló máa ń rí bẹ́ẹ̀. Wọ́n ní wọ́n rán àwọn èèyàn sí ọ̀rọ̀ yẹn lágbára. Convince him, use other people to convince him to join politics, even though we have our wọ́n mọ̀ bó ṣe máa ń ṣe nìyẹn. Tó máa ń sọ nípa àwọn cabal, bó ṣe máa ń ṣe nìyẹn. Wọ́n á lọ bá èèyàn kan, wọ́n á fi gbogbo ọ̀nà, wọ́n á fi confuse ẹ̀ wípé sẹ́ nǹkan táwa fẹ́ ṣe yìí, ìwọ ló lè ṣe é, jẹ́ káwa wà bíi bàbá àṣàlẹ̀, èròǹgbà táwa ní lọ́kàn á ní lọ́kàn. Ta ló wá sọ pé kò sí cabal? Ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n kàn fi sí ipò adarí, wọ́n kàn fi wọ́n ṣe camouflage. Nígbà tí igbákejì ààrẹ àná wà níbẹ̀ nígbà náà, ṣé ẹ̀rí ni ìgbà mélòó ni wọ́n fún ní àǹfààní láti ṣe bó ṣe wù ú? Wọ́n finá mọ́ ni. Àṣírí yẹn ló ń tú lásìkò yìí tí mò ń sọ di mímọ̀ fún yín. Ẹ jẹ́ ń sọ di mímọ̀ sí iwájú fún yín. In 1999 and 2000, the OPC was on a rampage in some part of the country.
Especially the southwest nílẹ̀ Yorùbá. Ẹ máa gbọ́ o, kò sí nǹkan tó kàn wọ́n bẹ́ẹ̀ o. And had inconvenienced a lot of people from this part of the country to the extent that they mobilized over 500 vehicles to come and invade Ilorin with the sole aim of uprooting what they called Fulani structures in Ilorin. Àṣé àti ibẹ̀ ló ti ń wọ́ wá. We felt that was too much. President Olusegun Obasanjo was doing nothing. President Bola Tinubu, then governor of Lagos State, was doing nothing. And some of us felt that those groups of people were being encouraged by their leaders in position of authority. So how do we stop that? Wọ́n rí wípé ìgara wa ti ń pọ̀ jù. Kí ló dé fà á táwa náà fi ń ṣe bí nǹkan tó bá nídìí obìnrin kì í jẹ́ kó mọ́ ló máa ní nǹkan táwọn Fúlàní ń fojú wa rí nígbà náà tó fi di wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni àwọn ọmọ Yorùbá fi yarí. Ó kàn dùn mí wípé OPC bíi tàtijọ́ kọ́ ni ó wà nísìnyí mọ́ ni. Ṣé a máa sọ wípé àtìgbà náà ni gbogbo ẹ̀ ti wọ́ wá ni? Ṣé a máa sọ wípé àwọn ará bí inú wọn fi èròǹgbà wọn pa gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ti OPC? Àṣírí ńlá rere yìí o, káwa Yorùbá lè mọ ibi tá a fi sí, ká lè mọ ìdí tí àwọn èèyàn kan ṣe ń yọ̀ lórí ikú Muhammadu Buhari. Ẹ jẹ́ máa bá lọ. Ẹ wá gbọ́ o. I called a meeting. Ẹni yìí Galadima, Buba Galadima ló ń sọ eléyìí o, lára wọn ni o. I called a meeting in Kaduna, about 34 of us, and we sat down to reason how do we save our people from this OPC menace. Ṣe é gbọ́? I suggested that, òun ló sọ, I suggested that we have to, because you remove government through two ways. The barriers of gun and through the ballot box. Ìbọn nígbà yọ ọmọ ológun kọ́ pààyàn dànù, àbí kí wọ́n ṣe ìdìbò, kí wọ́n fi ètò ìdìbò kọ́ fi gbẹ́ni náà kúrò, bí wọ́n ṣe ṣí ọkàn àwọn èèyàn kúrò. Ẹ mọ̀ àtìgbà 2001 nígbà yìí kí Buhari ṣe bí lẹ́yìn Ọbásanjọ́ Olúṣẹ́gun ní tani bọ́ síbẹ̀, ní President Goodluck Ebele Yar'Adua bọ́ síbẹ̀, kó tó di wípé Yar'Adua wájà, òun ló wá di wípé Ebele Jonathan ó débẹ̀. Ẹ wo àtìgbà táwọn ará bíi ti ní kíní yìí sínú tí wọ́n ti ń gbèrú rẹ̀ bọ̀, kó tó di wípé Muhammadu Buhari wá wá ó débẹ̀, ó wá dé ipò yẹn tán. Sunday Olóyè Ìgbòho wá jáde wípé sẹ́ẹ̀ a ò ní gbà. Ẹ wá gbọ́ ẹ, àmọ́ yẹ àwọn kàbá yẹn ló lọ bá gbé tó mọ ìdí tá a fi gbé ẹ dé sórí, tá a fi gbé ẹ sórí ipò yìí. Ṣèbí torí àfẹ́ jẹ́ kí àwọn aráabí yìí máa rí ọwọ́ mú lọ́dọ̀ àwọn Fúlàní tiwa ni wọ́n fi gbé ìgbésẹ̀ tí wọ́n gbé sí Olóyè Sunday Ìgbòho ńgbà náà. Ah, bọ̀dé àṣírí ńlá lélẹ́yìí o. Ẹ wá gbọ́, ẹ jẹ́ kí n sọ dímọ̀ fún yín. Ok, mo ti ka bẹ̀ yẹn. And when he was approached, he had very unkind words for politicians, but since he did not say he was not doing it, we still persuaded. Wọ́n tún persuade yẹ. Nǹkan tó máa ń ṣe kí ní láàrin àwọn máa ń ẹnu wọn máa ń kọ̀ lọ́hùn-ún. To cut a long story short, we achieved our first purpose. Chedi. We achieve, Galadima ló ń sọ eléyìí, we achieve our first purpose of putting a brake on what the OPC was doing. Àti ibẹ̀ ló ti ń wọ́n wá o. Wẹ́rẹ́wẹ́rẹ́ nìkan jẹlé, díẹ̀díẹ̀ ni wọ́n mú wa nílẹ̀ káàárọ̀ òjíire, ni wọ́n ń fà wá sẹ́yìn. Immediately Buhari joined partisan politics, we had a very big outing to initiate him into the politics. The Obasanjo government became restive and was shaken to its bone marrow. Obasanjo had to really checkmate the OPC. So for that reason, we achieved our first purpose of bringing General Buhari into partisan politics. The remaining is now history. Ṣe ń gbọ́? Wọ́n finá mọ́ bàbá Ọbásanjọ́ nígbà náà. Ó ti pẹ́ tí àwọn kàbá, ó ti pẹ́ tí wọ́n máa ń sọ ọ́ wípé àwọn aráabí yìí ni wọ́n ń darí orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní àwọn ipa kan, wọ́n ní àwọn nǹkan kan tí wọ́n ń gbé ṣe nínú ìṣèjọba táwọn ò mọ̀, ọkùnrin ò mọ̀.
Ṣé bóun ni wọ́n ń tú àṣírí yẹn yìí? Ṣé bóun ni wọ́n ní wọ́n finá mọ́ ìṣèjọba Olúṣẹ́gun Ọbásanjọ́ ní ìgbà náà, wọ́n mì í tìtìtìtì, ló fi wá di pé òun náà wá bẹ̀rẹ̀ sí ní tọwọ́ bọ gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ OPC. Bàbá ń wò ó sọ́tún sósì wípé, "Ah, mi ò gbọ́dọ̀ tẹ́ lọ́wọ́ àwọn aráabí yìí." For how long la fẹ́ fi ra wa sí ọwọ́ àwọn èèyàn wọ̀nyí? How are we not sure that wípé ẹni tó ń bẹ níbẹ̀ lásìkò yìí kì í ṣe wípé àwọn aráabí yìí ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n sì ń wà ní in control? Ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ẹ jẹ́ ká wo ọ̀rọ̀ yìí dáadáa. Àṣírí ló tú yìí. Ẹyẹ ìwé ṣe bí wọ́n ní orí ètò kan ní Galadima ti sọ gbogbo eléyìí ní National TV. Pẹ̀lú eléyìí, àwọn ọmọ Yorùbá kan á sì máa wò ó wípé à wọn Nàìjíríà àtìlẹ́yìn ní, ẹ jẹ́ ká ṣe fún wọn. Àwọn nǹkan wọ̀nyí jẹ́ ohun tó máa ń jẹ́ kí ó máa ń kọ mí lóminú púpọ̀. Èyí tí Pásítọ̀ Túndé Bákàrè náà sọ wípé ẹni tí ń ṣe Buhari kò mọ̀ sí ìkọlù tó ṣẹlẹ̀ sí olóyè Sunday Igboho. Ah, ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ẹ jẹ́ ká ronú o. Ẹ jẹ́ ká mọ bí tá a fi sí ní báyìí pẹ̀lú ilé àṣírí ńlá tó tú jáde yìí. Èmi nìkan kọ́ ni mo máa dá sí ọ̀rọ̀ yìí. Àwọn tó jẹ́ àgbà nílẹ̀ káàárọ̀ òjíire nílànà ti ilẹ̀ ìlérí wa yìí, àwọn náà bá mi dá sí i. Bàbá Èkìtì dá sí ọ̀rọ̀ yìí tó jẹ́ wípé wọ́n ń sọ ọ́ láì mọ̀ wípé bẹ́ẹ̀mi náà bó ṣe ń rí lọ́kàn tèmi náà ló rí lọ́kàn tiwọn náà. Ó wá ṣe rẹ́gí. Ah, bàbá Èkìtì sọ̀rọ̀ o. Èmi tẹ̀ èmi sì mú ní kékeré ni ẹgbọ́n ohun tí bàbá Èkìtì sọ.
La fi mọ ọba ìlẹ̀kẹ̀ la fi mọ̀ jòyè, èdè wa làmì ìdánimọ̀ wà. Pẹ̀lú ìgbìyànjú kéde Yorùbá kó má dohun ìgbàgbé, kó má dohun àfisẹ́yìn tí egun fi sọ. Ọ̀mọ̀wé Gbẹ̀ngà Fágbọnú ti kó jáde Dictionary Yorùbá aláwòrán kúnlẹ̀ káàkì okùn fọ́fọ́. Láti ìbẹ̀rẹ̀ dópin ló ṣàtúpalẹ̀ àwọn ọ̀rọ̀ Yorùbá tó ta kókó pẹ̀lú àlàyé lẹ́kùnrẹ́rẹ́ látẹnu olùkọ́ àgbà. Kò ṣeé mà níní fún gbogbo ọmọ Yorùbá o, àgbàlagbà tàbí àwọn ọmọdé ìsẹ̀yìn. Àwọn àkójọpọ̀ ọ̀rọ̀ Yorùbá tó ta kókó tó lé ní 13,000 pẹ̀lú àwọn àwòrán tí yóò mú òye ọ̀rọ̀ yéni ní kankan. Dictionary Yorùbá ti wà jákèjádò ilé ìtajà àti ilé ìtàwé jákèjádò àgbáńláyé. Fẹ́yìn tẹ́ ẹ fẹ́ rà tàbí tẹ́ ẹ fẹ́ kó lẹ́kọ̀ọ́ janturu. Ẹ̀yin tẹ́ ẹ wà ní United Kingdom, ẹ jẹ́ kàn sí ìyáàfin Dorcas Amusan Fagbọnú ní 119 Little Horton Lane, Bradford, BD5 OHT, tàbí kẹ́ ẹ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +44 7401222557. Ẹ̀yin tẹ́ ẹ wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ẹ máa kàn sí ọ̀gbẹ́ni Olúwọ̀sọ́sọ̀yà ní 601 Cypress Station, TR Unit 510, Austin, Texas, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ +1 757 2773552. Ẹ̀yin ti Europe, ẹ kàn sí ìyáàfin Mary Buckner, Eriksbo, Bisbo Ostergaard, 3242434, Angel Gothenburg City ní Sweden, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +46 736383299. Ẹ̀yin torílẹ̀-èdè Nàìjíríà, ìrọ̀rùn ló bá dé o. Ní ìpínlẹ̀ Ògùn, ẹ máa kàn sí Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08130672361. Ẹ̀yin tí ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ pè ọ̀mọ̀wé Victor Taiwo sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08126923916. Kò ṣeé má ní o fún gbogbo ọmọ Yorùbá o.
Mo kí yín pé ẹ káalẹ́, ẹ káàsán, ẹ kú òwúrọ̀ níbikíbi àti ní dédé àkókò tí kíkì mi bá bá yín. Àlàáfíà kọ́ wa wà bí. Mo kí yín lórúkọ bàbá wa Professor Banji Akíntóyè, Àrólé Awólọ́wọ̀. Mo máa tún kí yín lórúkọ olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Mo wá kí yín gbogbo ẹ̀yin bàbá wa àtẹ̀yin ìyá wa káàkiri gbogbo àgbáyé, gbogbo abiyamọ tí ń gbọ́ gbé ọmọ rẹ̀ tí ń ta tí wéré. Mo kí yín o. Mo kí ẹ̀yin ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, mo kí yín, mo kí yín pé Ọlọ́run ó gbà wá. Tabalọ́lọ́run ó gbà wá lọ́wọ́ àwọn Fúlàní, ẹ jẹ́ ká máa gbàdúrà yẹn dáadáa pé kọ́lọ́run ó gbà wá lọ́wọ́ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá àtàwọn ọba àríjẹ ní mọ̀dàrú tó ń fa Yorùbá lé ọwọ́ Fúlàní. Àwọn àgbààgbà tó yẹ kó dìde láti gba Yorùbá kò nínú ìgbèkùn, tó jẹ́ pé àwọn gangan ló ń roko ìparun fún ìran Yorùbá. Àwọn àgbààgbà tó dìde tó mọ̀ọ́mọ̀ wò wọ́n nínú ara wọn Torí ìjẹkújẹ tán fẹ́ jẹ lọ́dọ̀ àwọn Fúlàní, tán ń ta ọjọ́ ọ̀la Yorùbá, tán ń bayé Yorùbá jẹ́, tán dẹ̀ ń pera wọn lágbààgbà, tán ń wọ agbádá gẹrẹyẹ gẹrẹyẹ káàkiri ilẹ̀. Ọlọ́run ó gbà wá lọ́wọ́ wọn o. Ẹ̀yin náà ti rí wọn. Kì í ṣe pé wọn ò bí wa nílé ọgbọ́n, bẹ́ẹ̀ dẹ̀ ni kì í ṣe pé wọn ò bí wa nílé ìmọ̀, ṣùgbọ́n òwe àwọn bàbá wa náà la dúró lé lórí, àtọ̀rọ̀ àwọn àgbà, wípé tẹ bá rí àwọn abàlújẹ́, tẹ ẹ̀ bá sọ fún wọn, wọ́n sọ pé àwọn náà wà lára àwọn tí ń túlù ṣe ni. Bàbá mi Adéwálé Johnson, ẹ̀kọ́ àbọ̀. Àgbàrá yìí fòkòtò ilé ayé yín ò ní fòyín rò láṣẹ Olódùmarè. Ẹ ti gbọ́ pípé àwọn àgbààgbà tó yí ìran Yorùbá ká, ọ̀dájú ni wọ́n, ìkà ni wọ́n, òróró ni wọ́n, àríjẹ nímọ̀dàrú ni wọ́n, akotilétà ni wọ́n, arúgún ọmọ ni wọ́n. Ṣé ká tún pè wọ́n ní arúgún bàbá ni? Torí ẹnikẹ́ni tí ò bá ti ná ní ilé bàbá ẹ̀, tí ò bìkítà ilé bàbá kí ilé bàbá ó wó, irú àwọn bẹ́ẹ̀, arúgún ọmọ náà máa ń pè wọ́n. Ìgbà tí Yorùbá sì wà, àwọn ọmọ àlè táwọn bàbá wa bí síta tí ò tí ì dàgbà, ilẹ̀ Yorùbá tòrò. Nígbà táwọn àgbà, àwọn ọmọ àlè yẹn wá dàgbà tán, tí wọ́n wá rí ipò agbára, wọ́n bá bẹ̀rẹ̀ sí ń dalé bàbá wọn rú. Àwọn àgbààgbà tó dé òní, ìwà bí ọmọ àlè bí ọmọ àlè náà ń wù lójoojúmọ́. Wọ́n á sọ̀rọ̀ ọmọ àlè jáde síta tí ò ná ní orísun ẹ̀. Wọ́n á hùwà bí ọmọ àlè. Ìrìn ẹsẹ̀ wọn fi ń yé wa gan pé ọmọ àlè ni wọ́n, àtàgbà àtọmọdé wọn. Wọ́n dẹ̀ ń pera wọn lọ́mọ Yorùbá. Wọ́n dẹ̀ wà lára àwọn tó ń bi Yorùbá wó. Wọ́n wà lára àwọn tó ń bi Yorùbá ṣubú. Wọ́n wà lára àwọn tó ń lé ipa búburú. Wọ́n wà nídìí òrò wọn àjẹ́ kí Yorùbá ó rorò jẹ. Wọ́n wà nídìí ọ̀sán, wọ́n fún Yorùbá ní kíkan mu. Bẹ́ẹ̀ ni ìran Yorùbá fẹ́ fẹ̀yìntì wọ́n, ṣùgbọ́n wọ́n fi gbogbo ara wọn ṣe kìkìdá ẹ̀gún. Yorùbá ò tún fẹ̀yìntì wọ́n mọ́. Àní ká lọ fọ̀rọ̀ lọ wọ́n ní wọ́n wá jẹ́ aláròkiri. Àwọn ló ń gbẹ́jọ́ Yorùbá lọ sọ́dọ̀ Fúlàní. Ṣé ẹ ti gbọ́n títí dé Bákàrè sọ? Ṣé ìránṣẹ́ Ọlọ́run ní ká pè ní àbí ti Lúsífẹ́rì? Ṣé olóṣèlú ní ká pè ní àbí businessman? Politics businessman tó jáde síta tí ń defend Buhari pé bí wọ́n ti lọ bá ilé olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho òṣàjẹ́ ní July 4, 2021, pé Buhari ò mọ̀ ń pa ẹ̀, lẹ́nu Túndé Bákàrè, and he call himself a man of God. Ṣé ìránṣẹ́ Ọlọ́run ni àbí ìránṣẹ́ ara ẹ̀? Ọ̀dọ́ ọ̀pọ̀lọpọ̀ wa ti mọ̀ pé majority àwọn tó ń pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run, Ọlọ́run ò pè wọ́n, Ọlọ́run ò mọ nọ́mbà lé wọn, torí pé wọ́n mọ èèbó sọ, wọ́n dẹ̀ good nínú ọ̀rọ̀ sísọ. Nọ́mbà náà nígbà tó ń wáṣẹ́ tán, ò ríṣẹ́ tán náà di lọ́ọ̀yà tí wọn ò mọ̀ bó ṣe máa dìgbẹ́lẹ̀. Ìbẹ̀rù àti dúró níwájú adájọ́ dìṣòro fún wọn. Nọ́mbà lọ dá ṣọ́ọ̀ṣì lẹ̀, wọ́n á ń pera wọn, ìmí à ń pera ẹ̀ ní prophet, bishop, evangelist. Ọlọ́run ò mọ̀ wọ́n, Ọlọ́run ò pè wọ́n, àwọn ló pera wọn. Wọ́n á fa ìdá ilé iṣẹ́ lẹ̀ tá máa ń rètí àwọn billionaire, wọ́n á kírètì wọn mọ́ pé billionaire. Ṣé bẹ́ẹ̀ làwọn bàbá ìṣáájú ṣe ṣe? Túndé Bákàrè jáde síta, Pastor Túndé Bákàrè, I don't want to call him pastor. Túndé Bákàrè jáde síta, ó ní incident tó ṣẹlẹ̀ ní 21, ní on the 4, 2021, Buhari know nothing about it. Ah, mo ti kọ orí àwọn bàbá wa lénìí. Facebook kò gbà mí láyè kí dúró, wọ́n flag ẹ̀ bẹ́ẹ̀ pé mo kọ́gbọ́n òrí mi bí wo bá kàwé o, akọ̀gbọ́n òrí wa bá ò bá kàwé o. Wọ́n ní ìwé làgbà, ọgbọ́n orí ni bàbá, ọlọ́gbọ́n lọ́wọ́, olóye ní Yorùbá. Buhari ò mọ̀ bí almost 200 plus ṣe yabo lé Sunday Igboho ní 2021, tẹ́pà èèyàn méjì bẹ́ẹ̀, tẹ́kọ̀ àwọn 12 lọ́dọ̀ Àbújá. Ọjọ́ kejì, gbogbo wa ti ń panic pé wọ́n ti pa Sunday Igboho mọ́lé. Ah, Sunday Igboho ti lọ, akọni ọmọ lọ. Nígbà tó dìdájí ní nǹkan bí aago bíi 7 àì, akọni sọ̀rọ̀.
Jáde pé mi ò kú o, mo wà láyé, mo wà láàyè. The following day, the Nigeria government declared Sunday Igboho wanted. Buhari ò dẹ̀ mọ́ ń pa ẹ̀. Bàbá Bákàrè, ṣe ká sọ pé ìgbẹ̀yìn yín náà ò lè dáa ni pẹ̀lú irọ́ orí burúkú tẹ̀ ń pa? Buhari ò mọ̀ ń pa ẹ̀. Ìgbà tí Sunday Igboho dé Kútọ́nù, tó jọ̀wọ́ ara ilẹ̀ ní Kútọ́nù, suddenly, suddenly Buratai became Nigeria ambassador. He was not ambassador before. Torí Sunday Igboho lóru ọjọ́ iná ṣe ń jẹ, ó bá bẹ̀rẹ̀ sí pressure àwọn Benin Republic government kán lè fi Sunday Igboho lẹ̀ fún Nàìjíríà. Buhari ò dẹ̀ máa ń pa ẹ̀. Ayé yín ò ní ṣẹ́tù, ẹ rí ìbínú Ọlọ́run. Gbogbo ẹ̀yin àgbà ìyá ilẹ̀ Yorùbá, ẹ̀yin àríjẹnímọ̀dàrú gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo yín pátá lẹ máa rí ìbínú Ọlọ́run. Buhari dì nọ́nà bí Fúlàní ṣe ń pààyàn, tó pa kúkúrú, tó pa gúgùn nílẹ̀ Yorùbá. Àwọn Òkè Ògùn, Ìbàràpá méjèèjì, Ìgàngán, ṣe ló yẹ kán kóòlù síta, kán máa jó, kán máa yọ̀. Wọn ò lè gbàgbé ìjọba Buhari láéláé fáabàdà. Lára ọmọ Yorùbá, lára àwọn tó wò gẹ́gẹ́ bí àgbààgbà ilẹ̀ Yorùbá, àwọn tó ń ná pé 70 tí ọpọlọ orí wọn ò ju ọmọ 50 years kan gbé jù wọ́n lọ. They now come out and defend the Buhari. Buhari ò mọ̀ pa ẹ̀. Bàbá wèrè ìnàkí ìnàkí ọ̀tà Ọbásanjọ́ náà jáde síta pé this is the time they need Buhari. Ìgbà tán nídìí Buhari ló kú, kó túbọ̀ lè pa nínú ìran Yorùbá. Ìgbẹ̀yìn gbogbo yín ò ní dáa. Gbogbo ẹ̀yin ọ̀tá ilẹ̀ Yorùbá, ìgbẹ̀yìn gbogbo yín ò ní dáa. Buba Garuba, Galadima, yes, the Galadima, the Fulani man, ó sọ̀rọ̀ síta, ó ní they bring Buhari into politics to stop OPC.
Ògbénu omi ríran ń tẹ́jà, ògbólógbò egúngún ní dún tàbàntàbà nínú aṣọ. Ògbólógbò oníṣègùn ìbílẹ̀ kan bẹ nílẹ̀ Yorùbá tọmọ tì fún tẹ̀dọ̀ ewé àti olóyè Máyégún adífá bí ẹni wẹjú aníkúlápó agbọ́sẹsẹ fámọlé agbẹ́ǹkùlé mọye odò tó wù. Ogun àìrọ́mọbí ni tiẹ̀ ni, ogun àìrálàánú ló ń bá ayé rẹ̀ wọ̀dì mú, àrùn ọjọ́ pípẹ́ ló ń bá ọwọ́ jàǹkadì, káṣiṣẹ́ bí erin jẹ̀jẹ̀ ìlérí, ogun àmúbọ̀ ọkọ, àmúbọ̀ aya ní tiẹ̀ ni, tàbí ogun afiniṣẹ̀sín níwájú olóore. Èyíkéyìí ogun tàbí àìsàn tó máa ń bá ayé rẹ̀ jà, tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún adífábí ẹni wẹjú abólórí bẹ̀rí abániyẹ̀ràwọ̀ ẹni wò aníkúlápó àgbàlagbà ọ̀jìnmí tó mọ orúkọ tí wọ́n ń pe àwọn ìyá mi àgbà. Fún àyẹ̀wò tàbí ìmọ̀ràn, ẹ pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Báṣẹ́ bá mú mi àjò dànù, bí gèrè bá mú mi àjò dànù, tilẹ̀ tọ̀nà la fi ń jolóńgìní. Tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún adífábí ẹni wẹjú, kógun ayé rẹ̀ ó dà fíẹ́yìn.
Láti má lè pursue Fulani out of the Ìlọrin. Excuse me. They bring Fulani Buhari to politics kó má lè ní orí ọ̀fẹ́. Abẹ́ ẹ̀gbọ́n mi bí kí Buhari má lè ní orí ọ̀fẹ́, ah sorry, kí OPC má lè ní orí ọ̀fẹ́ láti lé àwọn Fúlàní kúrò ní Ìlọrin. Buba Galadima ló sọ bẹ́ẹ̀ o. Galadima ló sọ bẹ́ẹ̀, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀. It is a Galadima. Mo fẹ́ wá síta ni o. The Galadima ó ní we brought Buhari into politics to stop OPC dismantle Fulani in Ìlọrin. Ta ló ní OPC? Ṣé Ìgbò ló ní OPC ni? Ẹ̀yin àgbààgbà, àgbà kan, àgbà garawa, ẹ̀yin tó jẹ́ pé ẹ ti gòkè tán, ẹ lo Yorùbá gòkè, bí ìgbẹ̀yìn Yorùbá ṣe máa rí kò kàn yín.
Ẹ wá ń rí Yorùbá ní ìfàsẹ̀ lójoojúmọ́. Ẹ jẹ́ rò pé ìgbẹ̀yìn yín máa dáa. Kò lè dáa, kò lè dáa. Ẹ̀yin ẹni ibi tí pọnmọ́ rẹ balùwẹ̀, ibi tẹ́ ẹ bá Yorùbá dé náà ló wà yìí. Ìgbà títí yín ni Yorùbá di ìjẹ fún Fúlàní. Ìgbà títí yín ni Fúlàní gun Yorùbá gàràgàrà. Ìgbà títí yín ni Fúlàní dorí Yorùbá kodò torí ìjẹkújẹ tara yín, torí pé you want to please the Fulanis. Ẹ ṣàfẹ́ ṣe ohun tó dé pé máa mú Fúlàní, mú inú Fúlàní dùn sí yín. Pásítọ̀ Túndé Bákàrẹ̀, ẹ̀ jáde kẹ́ ẹ̀ condemn ẹ̀ pé Buhari, this is not the right thing. You close the border in Yoruba land, you open border in the north. Buhari ò dẹ̀ mọ̀ anything nípa ìwà burúkú tó ń wù sí ilẹ̀ Yorùbá. During the government of Buhari, amẹ́yẹ ọmọ Yorùbá tó pa. Mo tún fẹ́ fi lẹ́tà kan wọ̀nyí, mo tún fẹ́ fi lẹ́tà kan wọ̀nyí o. Ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin àgbà kan, àgbà garawa lẹ̀ Yorùbá, àṣírí yín ò ní bò, àṣírí yín ò ní bò. Olódùmarè ò ní bá wa wò yín fún yín, kò ní wò yín fún wa, sorry, kò ní wò yín o, kò ní wò yín. Mo wo lẹ́ mo fẹ́ mo rí lẹ́tà yẹn sí tí àwọn Fúlàní kọ, tó kọ sí àwọn Boko Haram ẹgbẹ́ wọn, all the bandits, all the terrorists, that they should stop action for now, for 7 days, to honour their mentor, to honour their mentor tó lọ, pé wọn ò gbẹ́dọ̀ ṣe anything, kọ́bì yẹ honour, kọ́bì honour Buhari tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí. Ah, ibo ni mo ti rí o? Ajẹ gbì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 . Ah, mo dé gàgàgàgàgà, kí ló mọ́wọ́ mi lọ tẹ̀ ẹ́ tí mo ṣe kà síta ń sìn pé wọ́n suspend action wọn, they suspend their action láti lè honour Buhari fọjọ́ 7. Ìyẹn ni pé lẹ́ni láti èní lọ títí di 7 days, ẹ ní gbọ́ Boko Haram pé wọ́n pààyàn níbì kan, àwọn Boko Haram strike níbì kan o. Wọ́n ní wọ́n fẹ́ fi honour grand patron wọn. Àwọn bàbá títí wá dẹ̀ wà lẹ́yìn wọn. Ọbásanjọ́ ní pé ìgbà tán nílò Buhari jù ló kú. Ẹ̀yin ìkà, ẹ̀yin bàbá ìkà, ẹ̀yin àríjẹ nímọ̀dàrú, ẹ̀yin àgbà òfò, àgbà rédèrèdè, tẹ̀sánlẹ̀ Yorùbá di nǹkan mímọ́ wa lọ́wọ́, tí ilẹ̀ Yorùbá ò jẹ́ kankan mọ́ ju ẹrú Fúlàní lọ. Ẹ wá wo tó ṣẹlẹ̀ ní Ghana. Ẹ lè fi ti Ghana ṣàríkọ́gbọ́n. Ọmọ Ìgbò tí wọ́n dún tó lòun ti ra almost kìíní kan acres of land, he want to build their own kingdom. Tó bá dọ̀là, Ìgbò náà máa sọ pé they are the owner of land níbẹ̀ ní Ghana. Kíá làwọn ọmọ Ghana gbáya pé láyé, àrà tẹ́ ń dá ní ilẹ̀ Yorùbá, ẹ̀ lè dá lọ́dọ̀ wa. Àwọn àgbààgbà wọn dìde, wọ́n dìde torí pé wọ́n fẹ́ ọjọ́ ọ̀la tó dára fún àwọn ọmọ títí wọn. Wọ́n fẹ́ ọjọ́ ọ̀la tó dára fún orísun wọn. Wọ́n ya àríjẹ ní mọ̀dàrú bíi titi yín, wọ́n ya ẹni bíi titi yín. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, àtọ́ba àtìjòyè yín, tẹ̀yìn akótilétà tí ọ̀rọ̀ Yorùbá kọ̀ọ̀rọ̀ Yorùbá ò tẹ̀ jẹ́ kankan lọ́kàn yín. Ọba tó bá tún fẹ́ ṣe tó ń tún sọ fún yín pé ẹ má jà máa wo Yorùbá níran à lórísun mi kọjá Yorùbá, lára ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá náà lẹ́tọ̀ọ́ máa gbógun tìrú ọba bẹ́ẹ̀. Àgbààgbà ilẹ̀ Yorùbá tó bá dìde pé àìwọ̀sí làwọn ará bíbá yìí fi ń wọ náà fi ń lọ Yorùbá yìí, Ẹ̀yin lára ẹ̀yin àgbààgbà yẹn náà lẹ́ẹ̀mọ́ dìde, ẹ̀ tún máa gbógun ti àwọn àgbààgbà bẹ́ẹ̀. Ìgbẹ̀yìn yín ò lè ṣẹ́tù, torí ẹ̀ jẹ́ káyé Yorùbá ó ṣẹ́tù. Ìgbẹ̀yìn yín ò lè ṣẹ́tù, torí ẹ̀ lànà ìsinmi fún ìran Yorùbá. Kàkà kẹ́ fara tu ìran Yorùbá, ẹ̀ ní ìran Yorùbá lára ni. Kàkà kẹ́ fọkàn Yorùbá balẹ̀, ẹ̀yin gẹ́gẹ́gẹ́ lẹ̀ kó ìpayà bá Yorùbá. Ní Yorùbá fi wá dìjẹ́ fún àwọn ará bíbà yìí. Ọ̀rọ̀ Yorùbá wá di ilé ògbà ọ̀nà ògbà ní ìṣewé àràgbá ló mú ẹgbọ́n náà. Ọmọ bó ni ìyá tó ń pè ní ìyá kìsẹ́ẹ̀tì? Ọmọ bó ní lára àwọn ọmọ àlè ní mo mọ̀ ó tẹ bá rójú ẹ̀ rí kó ojú òjò tí Yorùbá, bóyá Fúlàní ni, bóyá Fúlàní ni. Bọ̀tí mo ti sọ lánàá, ohun tó ṣẹlẹ̀ nílé Sunday Ìgbòho, tó ṣẹlẹ̀ sí Sunday Ìgbòho, á ṣẹlẹ̀ sí ìyá kìsẹ́ẹ̀tì. Àtẹ̀yìn àgbààgbà tẹ́ lọ́wọ́ ń díẹ̀ tẹ́ ní rárá kán máa pa Yorùbá lọ ní kẹ́yìn lè máa jẹjẹkújẹ yín lọ. That you do, you know that Fulani used their kọlọkọlọ kọ́nikọ́ni style to reduce the population of the Yorubas. Tẹ́lẹ̀ tí wọ́n lẹ́yìn, tẹ́ tí wọ́n lẹ́yìn. Mo tún gbọ́ wọ́n ní Dangote tó fẹ́ kọ́ Port Authority sí Ogun State. Wọ́n lo ọgbọgbọ́n láti gba ilẹ̀ Yorùbá kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Imú ẹlẹ́dẹ̀ ọwọ́ gbà. Àwọn àgbààgbà wá dé, wọ́n fẹ̀ tẹ́lẹ̀, wọ́n ń pa làpálàpá. Bẹ́ẹ̀ tẹ̀lé ẹ̀tẹ̀ ló yẹ kán pa, kán fi làpálàpá lẹ̀. Wọ́n fẹ̀ tẹ́lẹ̀, wọ́n ń pa làpálàpá ni wọ́n dorí Yorùbá kodò. The love of Yorùbá is not in their heart. Bí Yorùbá bá kú, kò kàn wọ́n. Bí ọmọ Yorùbá ìbá sọnù, kò kàn wọ́n. Ọmọ Yorùbá ìbá àríjẹ, kò kàn wọ́n. Ọmọ Yorùbá ìbá máa rí jẹ, kò kàn wọ́n. Ojúlóyìn fi àwọn ọba wa nílẹ̀ Yorùbá àbá ti máa rọ́ kìtìkìtìkìtìkìtì ní ilé Buhari ní Daura. Wọ́n dẹ̀ sì máa lọ. Ẹ̀ẹ́ ni mo sọ bẹ́ẹ̀. Wọ́n ní wọ́n lọ pay last respect fẹ́ni tó fẹ́ pa ilẹ̀ Yorùbá nù. Wọ́n ní wọ́n lọ pay last respect fẹ́ni tí ò fẹ́ kí ìran Yorùbá ó gbáyé, that he released the Fulani during the Buhari regime. Ní AK-47 ń rọ̀ bí òjò lọ́wọ́ àwọn Fúlàní during the Buhari regime. AK-47 bẹ̀rẹ̀ sí ń rọ̀ bí òjò lọ́wọ́ àwọn Fúlàní. Ibo náà kò bọ̀? Ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá. Àti níbi tó ti gbẹ́ kòtò lẹ̀, tó ní káwọn yẹn gbẹ́ kòtò, tó dẹ̀ gbẹ́ kòtò, tó dà wọ́n sí, tó dẹ̀ ń da AK-47 bò wọ́n lórí bí nǹkan mìíràn. Ilẹ̀ Yorùbá ń bíbá yìí náà ni a rí àrà tó fi AK-47 dá ní cathedrals tó wà lọ́wọ́ àbọ̀wọ̀ ìṣẹ̀lẹ̀ Yorùbá mọ́. Ojú wa náà ṣe fẹ̀mí ẹ̀mí ọba méjì balẹ̀ lẹ́kìtì. Àìmọye kidnapper nílẹ̀ Yorùbá náà ni. Ní Ọbásanjọ́ wá sọ pé ìgbà tí Nàìjíríà nílò Buhari ló wá kú. Ṣé àsọ fún yín pé we are not in Nigeria, pé ẹ jẹ́ ká tètè máa lọ? Àwọn wọ̀nyí ò ní wọ́n ní ìpinnu ọjọ́ ọ̀la tó dáa fún ìran Yorùbá. Ara wọn náà ń dù, ara wọn náà ń ṣiṣẹ́ fún. Tọ́ba ti jòyè wọn, ara wọn náà ń ṣiṣẹ́ fún. Tó bá máa tọ́ là ń ṣe ẹ́ rí àwọn tẹ́ ẹ̀ ń pè ní politicians in Yorùbá land pẹ̀lú agbádá gírẹ́gírẹ́ ní Daura. Wọ́n ní wọ́n lọ pay last respect fẹ́ni tó fẹ́ pa ilẹ̀ Yorùbá run. Life wa ò jẹ́ nǹkan kan lójú wọn. Ẹ̀ẹ́dẹ̀ rí àwọn ọba wa náà, wọn orí adé yẹn, wọn adé orí wọn tó jẹ́ ti ìlú yẹn, wọn ṣẹ̀ṣẹ̀ fi ń ráre tẹ́lẹ̀. Wọ́n tún gbé gírẹ́yẹ gírẹ́yẹ gírẹ́yẹ. Wọ́n lọ pay last respect fún Buhari.
Ìgbà táwọn ọba ilẹ̀ Yorùbá tí wọ́n ń gbowó ẹ̀mí Sunday Ìgbòho, ta ló sọ fún wọn? Ta ló sọ? Ta ló sọ? Bàbá Lámídì Aláàfin àná jẹ́wọ́ pé gbogbo àwọn first class ọba ilẹ̀ Yorùbá, wọ́n ti gbowó ẹ̀mí Sunday Ìgbòho, pé wọ́n ti sanwó ẹ̀mí Sunday Ìgbòho fún wọn o. One of the Yorùbá leader now, ó wá jáde síta wípé Buhari ò mọ̀ nípa tó ń ṣẹlẹ̀, bí wọ́n ṣe ń pa lọ́tún tó ń pa lósì, tó ń kidnap èèyàn ní ilẹ̀ Yorùbá, pé Buhari ò mọ̀ nípa ẹ̀, kò mọ̀ nípa ẹ̀. Lẹ́yìn ọdún 4, ó ṣẹ̀ wá sọ̀rọ̀ síta. Ìgbẹ̀yìn gbogbo yín ò lè dáa. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti ń pọ́n ìran Yorùbá lójú, gbogbo ẹ̀yin tẹ́ bá ti ní pé ìran Yorùbá ò ní ní ìsinmi, gbogbo ẹ̀yin tẹ́ bá ti ń ní olóore mọ́ Yorùbá, gbogbo ẹ̀yin tẹ́ sọ pé òmìnira ò tọ́ sí ìran Yorùbá, ìṣẹ̀dálẹ̀ Yorùbá máa bá yín jà. Á fomi ara yín á fi bá yín jà, á fẹ̀jẹ̀ ara yín á fi bá yín jà. Tíṣọ́ tíṣọ́ adániwáyé máa fi ṣara yín dè yín, torí pé ẹ̀ pọ́n ìran Yorùbá lójú, torí pé àfibi sólóore ni yín. Ẹni bá dẹ̀ ti fi ibi sólóore o, ibi ọ̀rọ̀ bí ibi bí ibi kì í kúrò nínú ilé wọn. Whoever tó bá ti fi ibi san oore padà, ọ̀rọ̀ bí ibi bí ibi bí ibi kì í kúrò nínú ilé wọn. Àrọ́mọdọ́mọ wọn yóò máa rìn nínú ibi ní. Oore ni Yorùbá ṣe yín, oore, oore ni Yorùbá ṣe yín. Mo ti rí Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà tó ti bó ṣe máa ń pàgàjà aṣọ àwọn aríjẹ ní mọ̀dàrú nìyẹn. Àwọn tí Yorùbá ṣe lóore tó yẹ kán dúró, kán gbé gbogbo ara wọn lẹ̀, kán jà fún ìran Yorùbá, kán máa fàbùkù lọ Yorùbá, kán bọ́ gbẹ́dẹ́ lẹ̀ pé láyé àwọn tẹ̀ dà, kán máa fẹ̀tọ́ Yorùbá dùn wọ́n, kán ní láyé, this is the right for the Yorùbá, won't allow it to go. Àwọn gan ló ń ta ẹ̀tọ́ Yorùbá. Àti gbọ́ lára àwọn tó ti jọ ṣe rí tó confess fún wa pé tẹ́ bá fún Yorùbá ní nǹkan 10, àwọn á ti ta bíi mẹ́fà ń bẹ̀, wọ́n á ti tà fáwọn Fúlàní yẹn padà. Mẹ́rin yẹn tán kó bọ̀, nínú mẹ́rin yẹn, àwọn á tún mú méjì ń bẹ̀. Méjì lọ́mọ Yorùbá ọmọ ọjà sí lára méjì tó kù yẹn, lára àwọn olówó ẹgbẹ́ wọn náà ni ó tún mú. Pé tó bá kó kan 200 níbọ̀ nílẹ̀ Yorùbá, àwọn á ti ta nínú 200 yẹn, àwọn á ti ta 150, 50 tó kù, àwọn gómìnà bíyá gómìnà kọ̀ọ̀kan wá ní kó mú 10. Tí gómìnà bá ti mú márùn márùn, èyí tó kù aráàlú ọmọ ìjàlè lórí. Ẹ̀dẹ̀ ń rò pé ìgbẹ̀yìn yín máa dáa. Kò possible, torí oore làwọn bàbá àná ṣe yín, torí oore káyé yín má bàa wọ́, yín má bàa jìyà làwọn bàbá yẹn ṣe fi gbogbo ẹnájì wọn náà fi make sacrifice for pé kẹ́ ẹ lè gbẹ̀yìn tẹ́yìn wọn ṣe. Ẹ ṣojú Awólọ́wọ̀, ẹ ṣẹ̀yìn Awólọ́wọ̀. Ẹ ṣojú Awólọ́wọ̀, ẹ ṣẹ̀yìn Awólọ́wọ̀. Ìdààmú lẹ̀ ó bá ìran Yorùbá. Ẹ̀yin lẹ fà wálé àwọn Fúlàní lọ́wọ́. Àràkàrà tí Fúlàní bá fi wá dálé ní kì í ṣẹjọ́ wọn, ẹjọ́ ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá tá à ń wò pé lágbààgbà ni, ẹjọ́ ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá ni. See what happened in Ghana. Ọba kan ló dìde ní Ghana nígbà táwọn ọ̀dọ́ rí. Ọba yẹn dìde pé láyé kò ní ṣẹlẹ̀ nílùú mi tí mo jọba lé lórí, kí another kingdom tó wá jáde síta làwọn ọ̀dọ́ wá fọ́ síta. Àwọn ọba títí wa ò ní sọ̀rọ̀. Àìmọye ìlú, àìmọye ìlú tí mo ti ní ọba ní ilẹ̀ Yorùbá, tí Fúlàní ti ní sẹ́ríkì ní ilẹ̀ Yorùbá, wọ́n kàtàrà nítorí ìjẹkújẹ. Wọ́n fi wá wá ojú rere, wọ́n fi wá wá ojú rere lọ́dọ̀ àwọn Fúlàní. Wọ́n wá yàgbẹ́ burúkú lẹ̀, wọ́n wá kú tán, àwa dògùn sínú ayé Yorùbá. Ẹ̀dẹ̀ ẹ̀ expect kí gbẹ̀yìn yín dáa? Kò lè dáa, kò lè dáa. The Fulani himself know that Ìlọrin belong to the Yorùbá. Ohun tí àwọn bàbá wa ń sọ ńgbà yẹn ni pé Ìlọrin Àfọ̀njá ẹnu dùn ju yọ̀. There is nothing like Ìlọrin Álímì.
Ìlọrin Àfọ̀njá ẹnu dùn juyọ̀. The Fulani sef know that Ìlọrin belong to the Yorubas. Wọ́n wá máa wá ọ̀nà, gbogbo ọ̀nà to defend themselves. Galadima sọ, Buba Galadima, pé wọ́n máa mú Buhari wá kó má bàa là kí àwọn OPC má bàa ṣàṣeyọrí to pursue the Fulani away for Ìlọrin. Gbàwo ni mọ́kò ní kú? Ṣùgbọ́n nígbà tó jẹ́ pé àwọn òróró àgbààgbà ló yí ìran Yorùbá ká, àwọn ẹni bí ló yí ìran Yorùbá ká tí pọnmọ́ rè balùwẹ̀, àwọn àgbààgbà ò dájú tí ìgbé ayé ìrọ̀rùn Yorùbá ò jẹ́ nǹkan kan lójú wọn. Àwọn àgbà tó jẹ́ pé ìlú bámúbámú làwọn yó, àwọn ò mọ̀ pé bí pọmọ ẹnì kọ̀ọ̀kan. Àwọn àgbààgbà ọ̀dájú ìkà àkótílétà tí ń ṣílẹ̀kùn ilé lẹ̀ kí ọ̀tá òde bá lè wọlé. Òwe Yorùbá náà ni pé àgbà ò sí ní ìlú, ìlú bàjẹ́. Ṣé ilẹ̀ Yorùbá ò ti bàjẹ́? Tí àgbà bá wà tí ilẹ̀ Yorùbá bàjẹ́, ìyẹn ni pé àwọn àgbààgbà tó wà ń bẹ, àgbà òfìfo ni wọ́n. Where is Afẹ́nifẹ́re today? Wọ́n ti fi ìjẹkújẹ, wọ́n ti fi tilẹ̀kùn mọ́ra wọn. Wọn ò ṣèfẹ́ Yorùbá mọ́, ìfẹ́ àpò wọn náà ṣe. See all of them, mention their name, you know their name. Mo máa mention orúkọ wọn dáadáa, you know their name. Wọ́n pàdé de ara wọn ní lórí corridor power. Àtẹni tó ti yẹ kó já kẹ́kọ̀ọ́ at age of 70, 75, wọ́n sì ń lé owó kiri. They want to become a governor. Tí o lè dé pé wọ́n ráde owó ẹ̀yìn tẹ́ kó jẹ lánàá ẹ̀ tí ì ná tán.
Ẹ̀yin gbogbo mọ́. Àwa làgbà, àwa làgbà, adìyẹ funfun làgbà adìyẹ, àwa làgbà. Àfẹ́ni tí a bá ti jú fún, àfẹ́ni tí a bá ti jú fún, àfẹ́ni tí a bá gbà láàyè, àfẹ́ni tí a bá ti jú fún. Èlé ṣiṣẹ́ yẹ, èlé ṣiṣẹ́ yẹ, labalábá fara rẹ̀ wẹ́yẹ, èlé ṣiṣẹ́ yẹ, àbánikọ́ndá, àbánikọ́ndá, ikọ́ ò lè jòkúta, yóò bá lé ní, àbánikọ́ndá, àwa la fi ṣe, àwa la fi ṣàgbàlagbà, àwa la fi ṣe, bẹ́ẹ̀ni kan ṣe kọ́ńdú kọ́ńdú kọ́ńdú, àwa la fi ṣe. Àwa ni bàbá, àwa ni bàbá, kìnìún lọ́ba ẹranko, ògògò bàbá ẹyẹ, ìrókò bàbá igi ọlọ́mọ ṣìkàtà, bàbá àgbàdo, àwa ni bàbá. Òyàjá, òyàjá, ó yẹ ẹran gbogbo kó dùkú ẹkùn, òyàjá. Kíní kan ò ní ṣe, kíní kan ò ní ṣe, gúnugún gbá gẹ̀rúgẹ̀rú lórí asán, kíní kan ò ní ṣe. Lópolówó ẹ̀jẹ̀ bí, lópolówó ẹ̀jẹ̀ bí, inú ń gbéwúrẹ́ ó ń fẹsẹ̀ halẹ̀, lópolówó ẹ̀jẹ̀ bí. Kùkùté òmíràn jìgì, kùkùté òmíràn jìgì, ẹni mi kùkùté ara rẹ̀ ló mì, kùkùté òmíràn jìgì. Ìlàìkà màlà ẹ̀ o, ìlàìkà màlà ẹ̀ o, ìlàìkà màlà ẹ̀ o, ìlàìkà màlà ẹ̀ o, ọwọ́ mi bá lè tẹ̀ ẹ́ o kẹ́ràn, ìlàìkà màlà ẹ̀ o.
Ó yá, ẹwẹ́ tiẹ̀.
Níbo ànígbà. Odò tó bá tójú ẹni kú kò lè gbé mi lọ. Kàkà kékun má jẹ sèse, àá fi ṣàwádànù ni.
Ẹ ìwọ lẹ́nu ẹ̀, wàá gbé ṣẹ́lẹ̀ mẹ́wàá fún ẹ.
Mo bojú ayé ò ayé ṣá málámálá.
Mo bojú ayé ò ayé ṣá málámálá.
Mo mà bojú ọ̀run òkùnkùn ló ṣubúlẹ̀.
Mo mà bojú ọ̀run òkùnkùn ló ṣubúlẹ̀ o.
Mo ní ẹ̀ẹ́rẹ́ yìí o. Kíni dé sí Yorùbá o ọmọ aráyé? Kíni ṣẹlẹ̀ sí Yorùbá o ọmọ Oòduà o?
Yeyeyeyeyeye, àwa máa ṣe hùn, ọ̀rọ̀ là ń bẹ. Yorùbá ń ṣera wọn nítorí owó. Yorùbá ń jira wọn lẹ́sẹ̀ nítorí ipò. Wọ́n gbẹ̀bí fáláre, wọ́n gbáre fẹ́lẹ́bí, wọ́n kò lè kó wájà, wọ́n tún polóko wá mú. Ọgbọ́n tí wọ́n gbọ́n ló gbé wọn délé ọlá. Ọgbọ́n náà ló tún padà wá sí gbé wọn mọ́lẹ̀ o. Àwọn tí wọ́n ti ń ṣọ̀gá lọ́jọ́ tó ti pẹ́ tún padà wá dẹni à ń fọwọ́ ti sẹ́yìn o. Yóò Yorùbá yoyoyo bí iná alẹ́, Yorùbá rúrúrú bí omi òkun, Yorùbá bàbá ni bàbá ń ṣe. Yóò Yorùbá ronú o.
Yorùbá sọra wọn di bọ́ọ̀lù fáráyé gbá.
Wọ́n bá gbá wọn sókè, wọ́n tún gbá wọn sísàlẹ̀ o. Ẹ̀yà tí ó ti kéré tẹ́lẹ̀ ni wọ́n gé kúrú. Àwọn tí a lè fẹjọ́ sùn ti dẹni àtijọ́. Yorùbá jókòó sílẹ̀ rẹ̀gẹ̀dẹ̀, wọ́n fọwọ́ lọ́wọ́. Bí àgùntàn tí abọ́ rẹ̀ ń bòrìṣà ilẹ̀ o. Yóò Yorùbá ronú o.
Oríkì màá burú títí kọ́ bógún ọdún lẹ́yìn òkùnkùn bèrèbèrè ìmọ́lẹ̀ yàtọ̀ o. Ẹ jẹ́ ká pọ̀ Olódùmarè ká pọ̀ Balúwayé káyé wa lè dùn ní ìgbẹ̀yìn ìgbẹ̀yìn lálàyò ilẹ̀ mọ́ pé ìyá o.
Ilẹ̀ dákun gbà wá o, ilẹ̀ o.
Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àfọkọ́yẹrí. Alápò kà ó tẹ́rẹ̀ẹ́rẹ́ kábì. Ọ̀gbaragada bí ẹni yèyé mi ọmọ darúpalẹ̀ àjùwègé.
Ilẹ̀ dákun gbà wá o,
Òjijì tí ka ìkàlẹ́nu mọ́. Àtẹ ìka ọkọ tí a pèlẹ̀. Ọ̀gbàmùgbàmù ojú Olódùmarè ò mà ṣe gbámú lọ́wọ́ ayé ilẹ̀ o.
Dákun gbà wá o, Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Ẹni bá dalẹ̀ abálẹ̀ lọ ò pérégedé o.
Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Odùduwà bá wa túnlẹ̀ yìí ṣe ò tówó tọmọ o.
Towó tọmọ o, Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Odùduwà dá wa láre o ká sì máa rere jẹ́ o.
Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Ẹni bá dalẹ̀ abálẹ̀ lọ ò
Gbèrègèdè o, àwa gorí ilẹ̀